Yá, ó ti ṣẹlẹ̀ báyìí o, ó ti ṣẹlẹ̀ báyìí o. Ẹ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo igi tó ń wò mí nílé lóko lẹ́yìn odi, ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Olú Àlọ́ yìí náà ni. Ẹ̀yin náà lè sọ pé tí iná ò bá tán láṣọ, ẹ̀jọ̀ kì í tán lè kanná. Olú Àlọ́ ti wá ṣe bó báyìí, ó ti wá bá dójú ẹ̀ báyìí sìn, ó ti wá gbé sàrà ẹ̀ kọjá mọ́ṣáláṣí báyìí sìn. Ṣé báwa ní kó jáde kó sọ ibi tí Ìyábọ̀ wà, kó sọ̀rọ̀ síta ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀? Ó kọ̀, olóhùn ò ní sọ̀rọ̀. Now ọ̀rọ̀ tí wàá dé ọ̀dọ̀ wọn ìjọba báyìí sìn. Mo gbọ́ wípé àwọn ọlọ́pàá wọ́n ti tẹsẹ̀ bọ ọ̀rọ̀ náà sìn. Wẹ́ àdúrà mi sọ́lọ́run wá ní pé kí àwọn ọlọ́pàá kán bá wa rí ọ̀rọ̀ náà yanjú, kán bá wa rí ọ̀rọ̀ náà yanjú. Ẹ wá gbọ́dọ̀ ọ̀rọ̀ lẹ́nu Rótìmí Daniel fún ààrẹ Awíkonko.
Ìyá Kóyè àti Ṣẹ́gun Ògúngbè. Táwọn kan bá máa rí ètì ẹ̀ mọ́.
Elédùmarè ti bá wa ṣe débi wípé Olú Alọ́ ò ní option kankan mọ́ ju wípé ó gbọ́dọ̀ wá sọ fún ìjọba through àwọn ọlọ́pàá pé à òun báyàwó òun jà ní o, òun nǹkan kan ṣe ní o, ọ̀ báyìí báyìí. Olú Alọ́, mo dẹ̀ lọ bá Olú Alọ́, mo sì ní voice note yẹn lọ́wọ́. Ẹ jọ̀ọ́, Mr. Prophet Olú Alọ́, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́. Gbogbo yín ẹ̀rọ response tó Olú Alọ́ fún mi. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá wà lókè, ẹ bá wà mute, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú.
Ọ̀rẹ́ o.
Thank you so much, Funpet, for sharing. Now, mo dẹ̀ lọ bá Olú Alọ́, ẹgbọ́n rẹ̀ sọ̀sà, mo wà ní program kan ni láàrin wọn náà, program mi ṣá. Ṣé Olú Alọ́ ló pa Jésù ní? Ṣé family Olú Alọ́ ládékìtì ló pa Jésù?
Kò yé wa o.
Ẹ̀yin ẹ̀yẹ, jẹ́ ká máa bá à ń wá òjijì ọmọ ẹ Ìyá Ìjẹ̀ṣà ń sùpò wọ́n ló ń ṣe program. How can those prayers be acceptable unto the true God?
Ah, I wonder o.
Ìmọ̀ ìwé ìrìnnà Italy Yorùbá. How do you mean you want to hear me live? Yeah, you can do that if you want to. You want to pass across, you can do it. Now, what am I saying? Our program, the same excuse tó fún Uncle Lanre Lawansin. Àlàyé jẹ́ ká sọ̀rọ̀, òkè ìwé ìrìnnà Yẹ́misí àti títà àwọn ọmọ jọ fún mi tí mo lè wá, mo ní diplomatic visa, mo lè travel lọ wò wọ́n. Àfi tí Olú Alọ́ bá máa send ní tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀. This is family Yẹ́misí Òbí. Àfi tó bá máa send ẹ̀ lọ́la, wà wá post àwa lóun ṣe program lọ́wọ́. Ok, nígbà tí mo dẹ̀ ti rí pé round, meanwhile, etí ọba lé etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ Ayọ̀mídé kò ṣàyọ̀mídé. Meanwhile, Sister Maureen ti wà lórí case Olú Alọ́ rí some years ago. Bóyá táì yẹn sísìn Ọlọ́run fún un ní ààrẹ ọ̀fẹ́ pé come lọ yíwà padà, lọ ronú pìwàdà. Tó o bá tiẹ̀ ro nǹkan kan, ó ti kú ti tèmi lórí igi àgbélébù. Ṣé ká wá sọ wípé òótọ́ ni pé ìkà ò kì í gbọ́ àlọ́?
Ìkà ń gbá lọ o.
How can you love Jesus? How can you love the Bible? How can you love the fact that you want to go to heaven and be in support of the wickedness of Olúalọ concerning ipò tí Ìyá Ìjẹ̀ṣà wà lẹ́nu pẹ̀lú àwọn family Ìyábọ̀? How do they match? How? I have never accused Olualo. I have never defended his character. I have never even said any derogatory thing against him. Simple question on behalf of Ìyá Ìjẹ̀ṣà. Torí ẹni tó gbé ẹjọ́ yẹn wá fún mi pé ẹjọ́, ṣé mo lè bá Ìyá Ìjẹ̀ṣà sọ̀rọ̀? Ṣé mi play voice note wá fún yín ni? Nígbà tẹjọ́ ìbẹ̀rẹ̀, because ẹ rò pé ẹni tí èèyàn lè pa lẹ́nu mọ́ ni mí tí n bá ń wá justice. You don't know me.
Wọn mọ ní.
Ọ̀rẹ́ mi tá a jọ lọ UI in the early 2000 wá sórí program ní month wo, ó ní kálẹ̀ mọ bọ̀bọ̀ ẹ̀ mọ̀ ló èèyàn tó jẹ́.
Tá a bá ṣe tán ní UI yìí náà gan-an, kí ló kù? Ẹ kò sẹ́yìn, economy ti bàjẹ́, kìnìkan kìnìkan. Ibo la fẹ́ lọ? Some of you tó wà ní tó gbé ní campus, ẹ máa understand the feeling yẹn, especially when you think that ah, tí bàbá àti ìyá bá ń struggle to make sure that pé àwọn ọmọ tó kù gan-an ju ìwọ tó bá jọkùnrin, especially obìnrin míì gan sọ̀rọ̀ ẹ̀ nù. Ó sọ̀rọ̀ ẹ̀ nù. So we were not looking forward to anything. We just wanted to make impact. Finally, mo rí pé post mi. Major Obe, wọ́n lọ bá kábíyèsí. Ní tí kábíyèsí sọ fún Major Obe, tí Major Obe fi jáwọ́ tán fi ní pé Mr. Rotimi, mo appreciate yẹ gan fún gbogbo wàhálà tó ń ṣe. After all, ìwọ kọ̀ọ̀kan mọ Yẹ́misí nígbà tí ẹ wà younger. Mo ní as a matter of fact, Yẹ́misí gan lè má mọ̀ pé mo mọ̀. Mo ní ara tèmi náà báyìí ní sọ ti rùn. Torí ilé tí mò ń gbé ńgbà yẹn, wájú Táíṣó láàrin estate tó wà wájú Táíṣó láàrin, before you get to Festac Extension, ibẹ̀ là ń gbé ńgbà yẹn. Ẹ tó bá mọ bó Sam's ice cream dáadáa. Wọ́n ní kí kábíyèsí máa sọ fáwọn wípé Olúalọ́ sọ fún àwọn pé òun ò mọ àwọn rí, àwọn táwọn dúró bíi bàbá táwọn fàyẹmí sílé lọ́wọ́ rí. A man of God, I have all the evidences.
Okay now.
Mo dẹ̀ báyà Ìjẹ̀ṣà sọ, mo ní ṣé bó ṣe rí lélẹ̀, ó ti tó bí ọdún 3, ọdún 4 tẹ́ ti rí yẹ tí wọ́n fi sọ wípé ó bá wọn sọ̀rọ̀, pé Yẹ́misí bá wọn sọ̀rọ̀ lọ́dún kan, pé ó fi nǹkan kojú. Ṣé ọmọ tó normal ni ó bá yẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ after a long time?
Àwọn àfi nǹkan kojú kò possible.
Tí ó sì pa fóònù. What is the game that is going on?
Àwọn náà ti mọ̀ pé game ni.
Mo wá wò pé okay, since tó jẹ́ wípé o rò pé ó máa dàbí other issues tá a kàn máa treat, tátẹ́gùn máa fẹ́ sí tó máa lọ, ó dà lọ, you are wrong. Your own case, this issue bá ń wáyà bọ̀, which is the only thing we are maintaining. We have not derogated your name, we have not even alleged anything. We are just asking, ibo nìyábọ̀ wà pẹ̀lú àwọn ọmọ?
Simple.
Wọ́n gbúdọ̀ bá ìyá Ìjẹ̀ṣà sọ̀rọ̀, wọ́n gbúdọ̀ mọ̀ pé wà bá wọn siblings ẹ̀ fẹ́ bá sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin olórí burúkú táyé yín máa bàjẹ́, ẹ̀ ń claim wípé ẹ Ìyábọ̀, ẹ wá fi ẹnu ẹ fi bá your whole family jẹ́. Ìran yín ò ní tòrò, ìdílé yín ò ní tòrò mọ́ láyé, ẹ ní lálàáfíà mọ́. Ẹ Ìyábọ̀ ń bá àwọn ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀, ń bá àwọn siblings ẹ̀ sọ̀rọ̀, ìyá ẹ̀ nìkan ni ò bá sọ̀rọ̀. How could you be so wicked? How much were you giving? How much? I want to know. And this is one of the things that Christianity has done to us. Finally, kí ló ṣẹlẹ̀? Ó tán, ẹ má worry, mi kúkú ṣe torí owó. Ọ̀rọ̀ yẹn ló fà á tí èmi àti ìkan lára àwọn fàájà lára àwọn foundation kìíní fi sọ wípé, Mr. Rotimi, ẹ̀yin nìkan ò lè máa dá owó legal fees san, ìjà gbogbo wa lè ń jà. Ẹni tó bá máa help yín máa help yín. Mo ní mi ìfẹ́ jẹ́ kí wọ́n máa sọ pé ẹ Rotimi náà ń ṣe nítorí owó ní kìíní kan kìíní kan, bla bla bla.
Wọ́n máa sọ bẹ́ẹ̀.
You remember?
Wọ́n máa sọ bẹ́ẹ̀.
Táwọn kan sọ wípé ẹ má worry, àmọ́ṣẹ́ tẹ̀ ń ṣe. And for few of you tó ti wá tó sọ pé Mr. Rotimi, nǹkan báyìí báyìí, ẹ gbà. Mo really appreciate bó jẹ́ ẹgbẹ́ máa ní à ẹ má dárúkọ mi o, ẹ má ṣe kí ni o. Thank you so much, I appreciate you. The legal representative of Rotimi Daniels Foundation, tí mi bá dúpẹ́ lọ́wọ́ yín, Elédùmarè gùn bínú sí mi. Thank you so much. Torí mo mọ paribiribi tẹ́ ẹ kó nígbà òjò. Tí wọ́n bá sọ pé rẹ̀ àṣírí irú àwọn ọmọlúàbí báyìí láwùjọ, èèyàn ò ní rọ ni. Thank you so much. Now.
Sọ̀rọ̀, mo tún wá play voice note ìyá Ìyábọ̀ níbi tí wọ́n ti sọ̀rọ̀. Ṣé ẹ mọ tó lórí ibù yín sọ? Ẹ sọ wípé ẹ ṣé doctored voice note tó lọ wá wá bì kan. Nigerians, Olúalọ́'s issue lórí ọ̀rọ̀ Ìyábọ̀ tá à ń wá is the confirmation that we don't know God and we deserve worse than we are getting from either the political class or the religious class. We deserve worse. Àánú Elédùmarè nìkan wípé tá a bá ń fọwọ́ ọ̀tún bọ́mọ wí ká mọ̀ fi tòsì fà mọ́ra. When are we Nigerians going to become human beings again? Kí n tó relocate nínú yàrá mi bẹ̀, mo máa máa wo irú nǹkan tí ìyá Ìyábọ̀ ń go through. Ṣébi tí mo ti play video tán fi ní irun funfun àwọn lélẹ́yìí. Ọ̀pọ̀ nù yín nìyá yín náà jìyà lórí yín, ẹ̀ẹ́dẹ̀ fìyà yín ṣírò. What is religion? What is Christianity if it is not humanity? What is Christianity? What is humanity? Mo tún gbé yẹn síta. Ẹni ẹ ṣé ìyá Ìjẹ̀ṣà nìkan ló ń wá kìíní ẹ àwọn siblings ẹ̀kọ́ ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́. How did we get here that we are no longer humans? Mo wá pòwe kan fún wa pé bóyá ọ̀pọ̀ nù yín tún máa ní ọpọlọ, ẹ máa ní ẹ̀mí Ọlọ́run nínú. Kí dẹ̀ lòwe tí mo pa fún yín wípé èèyàn kan ló ń bímọ, igba èèyàn ló ń wò. How I was raised was through community love. A máa ń sunlé ara wa. Mo tún pààyàn lórí fún yín pé Ìyábọ̀ ìmọ̀ mọ́. Ọ̀rẹ́ mi tá a jọ lọ UI, ó fi message lẹ́yìn pé Rótìmí, mo rí pọ́ńtọ̀ nípa Ìyábọ̀ kìíní kan jọ pè mí. Immediately tí mo ṣe tán, mo ní à ní ìmúrúkọ méjì mi yàtọ̀ sórúkọ ẹ̀. Mo pè ní video call straight, ó dẹ̀ gbé. Ó láwọn tí mo gbọ́ ń jọ ni. Ó ní mo mọ̀ Ìyábọ̀ ní máa tù á ní kan ní àwọn case yìí. Kí n tiẹ̀ má wàá mọ̀ Ìyábọ̀ gan. How many times lẹ́yìn tẹ́ ẹ fún mi ní excuse yìí pé ṣé mi ní family Ìyábọ̀ ni? How many times ni èèyàn ti ní health issues rí tẹ́ ẹ gbé wá sórí social media pé káwọn èèyàn help ẹ ní ìdẹ́mi náà ti donate several times? How many times làwọn èèyàn ti ní accident tẹ́ ẹ dẹ̀ wá sórí ẹ̀yà ẹ̀rọ ayélujára ẹ bá ṣe kíní kan kìnìkan? How many times ni ọmọ ti sọnù ọ̀ tí wọ́n máa rí yàn he pé ó wà unconscious ọ̀ pé bóyá ó kú sáàrin ọjà tẹ́ ẹ máa post ẹ̀? How many times? And finally, torí wípé ó ti wá jẹ́ Prophet Olúalọ́ that is your favourite, the truth can no longer be said. Ìyábọ̀ is not supposed to be spoken for. Some of you now said, "Rotimi, if you really want to do this, go the legal way, go the kinikan, ṣe báyìí, ṣe gbá ṣàwó." Some of you said it because you felt that Ìyá Ìjẹ̀ṣà deserves the right to still relate with her own daughter tó jìyà fún. The siblings have the right to know her whereabouts. Ọ̀pọ̀ nu yín ń sọ torí wípé ẹ feel wípé ọ̀nà máa dí mọ́ Awíkókó àti Fàájà movement. If we go that route, you were right. But ọ̀pọ̀ nù yín wá ń sọ, ó ní kan náà tó máa lóun support wa, òun ṣe àmà bọ́n jealous ni ó bí kan ni ó bẹ̀rẹ̀ sí ní sọ rádaràda káàkiri lórí social media ká lóun lòun á lu case láàrin ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, òun á ti ṣe parí ẹ̀ pápápá.
Ẹnu dùn rúfò.
Ẹ̀yin àṣírí olórí burúkú. Ṣé mi ń bẹ èmi ń báyàn kankan ṣe competition ni? Ẹ sì ń bẹ́ẹ̀ gbà tí mi bẹ̀rẹ̀ liberation Other pastors who can pick up their cases. But torí pé mi ń wá relevance, èmi ń wá followers, èmi ò wó orí social media. Ẹ̀ ń ṣòṣì kiri. Àwa wí táìpì, how can you be a Faja member and still be using the name of Jesus to make money? How does it work? Àwa bí táyọ̀ jáde ní pé from henceforth ìwọ kì í ṣe Faja member mọ́. Who accepted, who recognized you as a member of Faja in the first place? Ẹni àwa gbé ìgbésẹ̀. Kí ló dé tí mo lo ẹni tí mo lo, ẹni tí òun àti Tọ́pẹ́ jọ lọ sí ọ̀dọ̀ Ìyá Ìjẹ̀ṣà? Wọ́n náà play voice note kan níbi tí mo ti sọ fún yín pé kí Ìyá Ìjẹ̀ṣà pariwo sí àwọn ọmọ Nàìjíríà. Ẹ dúró ná, ní orí live, orí videos orí Yomi Hamzat, how many times wọ́n ti ní pé ẹ jẹ́ àpariwo sáwọn ọmọ Nàìjíríà, káwọn ọmọ Nàìjíríà gbà lórí ọ̀rọ̀ Adégòkè? How many times ni wọ́n lo ọ̀rọ̀ yẹn? If the lawyer told me pé Ìyá Ìjẹ̀ṣà and the family must show that they are ready, they want to go all the way. Kí ni ẹ dúró náà, what is wrong in telling them to tell Ìyá Ìjẹ̀ṣà pé ẹ pariwo sáwọn ọmọ Nàìjíríà, Awíkókó alone cannot do this? Olórí burúkú àṣírí ọ̀pọ̀ nù ní ẹ̀dẹ̀ sí wa ní comment section náà tó pé ẹ máa ra ìra ni ibi ebi bá ń pọ̀nà báyìí lẹ́mọ̀ rìn. Kẹ́ ẹ mọ̀ sùn lọ́wọ́ báyìí, kẹ́ ẹ mọ̀ sùn lọ́wọ́ báyìí, ìjọ tẹ́bí bá ti ń pa ọ̀nà báyìí lẹ́mọ̀ jáde lẹ́kù lọ́wọ́. Àdàbí tó bá jẹ́ wípé mò ń ṣe láti bá yẹn kankan lórúkọ jẹ́, tí ì ṣe pé torí pé kínú Ìyá Ìjẹ̀ṣà lè dùn kan tó jáde láyé ni. A ṣe èrè olórí burúkú ẹ̀yin Kristẹni tẹ́gbẹ̀rẹ̀ yín ní pásítọ̀ irú Tèmítọ́pẹ́ tẹ́ẹ̀lì accept láti help. All of a sudden on your pages, Tọ́pẹ́ became a pastor, Pastor Thompson.
Just like that.
Ṣẹ́ni báyìí Tọ́pẹ́ yẹn nìkan kan ló bàjẹ́. Ẹ wá lọ síbẹ̀, mo dẹ̀ ń sọ fún wa iye tí mo ná láì gba kọ́bọ̀ lọ́wọ́ ìyá láyé ní kẹ́ni. Iṣẹ́ tí mò ń ṣe ni mo fi ń sponsor nǹkan kan tí mò ń ṣe. Àwọn kọ̀ọ̀kan dìde pé Mr. Rotimi, ẹ̀ lè máa dá ṣiṣẹ́, ẹ fún mi l'account details yín, mo fẹ́ send owó síbẹ̀. Now I set up two people from kí náà ń pè, Èkìtì síbàdàn. Èló náà ń gbé mọ́tò? Ok, mo fún wọn lówó. Ẹni pé mo bribe Ìyá Ìjẹ̀ṣà or mo bribe Major Obi, kí ló mi máa bribe Major Obi, kí n máa bribe mi ìbíṣẹ́ rí mi dẹ̀ ní ṣe. What is wrong pé ẹ fẹ́ lọ bárò ìyá báyìí? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi fún wọn níye báyìí ká fi ṣe pocket money. Major Obi náà, ẹ bá mi fún wọn níye báyìí. Ẹ má bínú o, tí n bá fẹ́ bribe yẹn, á jẹ́ 30K, 20K. Ibi tẹ́ ẹ ti máa mọ̀ pé lórí burúkú ló pọ̀ jù nínú gbogbo ẹ rí pé mi ìbá yín kí n tiẹ̀ dá sí látijọ́ yìí, ọ̀rọ̀ tó sọ báyìí. Nígbà tó yẹ pé lórí burúkú yín, àwọn ní owó tó ń wọlé sápò gbogbo ẹ̀yin pásítọ̀, ẹ̀yin nìkan lè dáná, ẹ̀ ní ojú àánú rárá. So ó máa ń strange sí yín tẹ́nìkan bá dìde tó bá lòun ṣàánú. Gbogbo bíkíbi tẹ́ ẹ̀dẹ̀ ti náwó àwọn èèyàn sí, ibẹ̀ ni gbogbo ẹ̀ ìbànújẹ́ máa gbà wọlé sí yín lára. Wọ́n wá jáde, wọ́n ní pé Awíkókó ń bribe èèyàn, bribe. And as a matter of fact, Major Obe sọ wípé àwọn ló yẹ káwọn ọmọ fún Rotimi Daniels Foundation lówó. Pé Rotimi kọ́ ló tún yẹ kó mọ fáwọn lówó. Ẹ bá ń ṣàdúrà, wọ́n ṣàdúrà ilẹ̀kùn. Náà àwa gbé ìgbésẹ̀ yẹn nígbà tó fi máa lọ lálàkọ̀kọ́. Lẹ́tà méjì ló yẹ ká mú lọ kí wọ́n sign ẹ̀. Ẹyọ kan tí wọ́n tún wá ládùúrò owó ta ná. Tọ́pẹ́ yìí ni wọ́n fi ìwé yẹn lé lọ́wọ́ pé kó mú wá sẹ́kọ̀ọ́. Kò kàn yá rádaràda lásán, ó tún fi epo yìí tó yẹ pé kò ṣeé lò.
Láì ṣe ọmọdé.
Àṣé gbogbo ìgbà yìí làwọn tó gbéra wọn ní online kìíní, àwọn ọ̀rẹ́ bí ọ̀tọ̀ tàbí ọ̀rẹ́, àṣé wọ́n mọ̀ọ́mọ̀ plant ara wọn sórí péèjì wa ni. Ọ̀pọ̀ nù yín máa ní ẹ Rótìmí.
Trust èèyàn jù kí ni nígbà tí mi ìbá ro bí sọ́mọ làkejì, báwo ni mo ṣe lè rò pé mi ìfẹ́ gbé life mi bẹ́ẹ̀ yẹn? Yes, you are right, but I don't want to live my life like that. What I can't do to people, I can't expect them to do it to me. That is the only reason why I trusted the person like Tọ́pẹ́ tó jẹ́ ọ̀daràn. Ẹ wá jẹ́ ká gbà pé wọ́n ríṣẹ́ yẹn ṣe ń gbà yẹn, ibi tá a dé ìkọlà máa ti dé, ọ̀rọ̀ àti jù báyìí lọ. Nítorí ẹ̀, gbogbo ìgbà tí ọ̀pọ̀ ní yín ń pariwo, "Go legal way, take him to court," náà lè involve àwọn ọlọ́pàá. Ṣé ọlọ́pàá máa ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn ní Nàìjíríà láì ní paperwork? Ẹ̀yìn kan jàkújàkú yìí. Case family yín tó wà ní tọlọ́pàá, how many years lẹ ti wà lórí ẹ̀? A tó bọ̀ sí case Olú Alọ́ tá à ń sọ lọ́wọ́ pé provide wherever lóṣù kan, ẹ fẹ́ jẹ́ kí Awíkókó kó máa mú result jáde lójú ẹsẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè awẹ́ lọ́wọ́ orógbó, gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ ọ̀gbìn, gbogbo ẹ̀yin tẹ́ ní wípé ẹ̀mọ̀ dídẹ́ mọ̀ rán mi níṣẹ́ dé tòrótòró, àwọn ọmọ yín ni wọ́n mọ̀ jáde tán ní dédé pépé èyí tó bá máa wálé rárá. Elédùmarè bá wa gbé ìgbésẹ̀ yẹn torí wípé òun ni ó ní gbogbo ọpẹ́, ògo àti ìyìn. Àríṣe níbo dẹ̀ lọ̀rọ̀ gbé dúró dé báyìí tó fàtà fi sọ̀rọ̀ lẹ́nu bí ẹ jẹ́ sáré ṣe short live video kí n tó lọ ṣe gbogbo ohun tí mo fẹ́ ṣe. Níbi tí ọ̀rọ̀ gbé dé dúró báyìí, Elédùmarè ti bá wa ṣe débi wípé Olú Alọ́ ò ní option kankan mọ́
Ṣé ń gbọ́?
ju wípé ó gbọ́dọ̀ wá sọ fún ìjọba through àwọn ọlọ́pàá pé à òun báyàwó òun jà ní o, ọ̀ nǹkan kan ṣe ní o, ọ̀ báyìí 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 o. Ọ̀rọ̀ ti débẹ̀ báyìí. So tẹ bá rí wípé Awíkókó pipe down díẹ̀ lórí ọ̀rọ̀ Olú Alọ́, it is because the issue has gotten to a very good level. Mo tún wá ń fi àsìkò yìí, torí pé wọ́n ní pé yìnyínyìnyín kẹ́ni ó ṣe ní gbogbo ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà pátápátá tẹ̀ ń fi òótọ́ ṣe é, tẹ́ ẹ̀ ní wá lára lórí ọ̀rọ̀ yìí, ìnira ò ní bá wọn mọ́ yín. Gbogbo ẹ̀yin ọlọ́pàá tẹ́ ẹ tì wá lẹ́yìn wípé òótọ́ lẹ̀ ń sọ lórí Rotimi Daniels Foundation, tẹ́ ẹ̀ jẹ́ ó ní wá lára. Mo máa kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ bàbá mi IGP Ẹgbẹ́tókun, kí wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní Ìbàdàn, Èkìtì, Èkó, Ògùn, tẹ́ ẹ̀ ń fi ọmọnìyàn ṣe. A dúpẹ́ lọ́wọ́ yín. Rotimi Daniels Foundation ń dúpẹ́ lọ́wọ́ yín, torí irú ẹjọ́ báyìí tá a bá gbé wá, bóyá mindset àwọn ọmọ Nàìjíríà ni pé à yín tó jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà máa sọ wípé Rotimi ò ní owó lọ́wọ́ láti pursue nǹkan tẹ́ ń sọ yìí. Wọ́n sọ. But Nigeria police proved everybody wrong by allowing us to be able to do what we should do as ọmọlúàbí.
Good. I love that.
And on this note, I am appreciating every one of you.
I like that. Kí wọ́n dúpẹ́ lọ́wọ́ wọn.
I appreciate all of you. Ọkọ ọba àdàbà ò ní ṣáyín lẹ́sẹ̀.
Àmín, àmín, àmín.
Gbogbo ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé lórí ọ̀rọ̀ yìí níbi tó dé yìí, Nigeria Police, Elédùmarè ó mọ̀ bá wa fún yín ní ọgbọ́n ìmọ̀ tó yẹ.
Àmín o.
Kàkà kọ́nà ó wá kílẹ̀ òkú ilé ó yà ṣá ní ọ̀nà ò ní dímọ̀ yín.
Àmín.
Ayé ò ní mú yín.
Àmín.
Ẹ ṣe èyí tó máa restore hope àwọn ọmọ Nàìjíríà sínú Nigeria Police again. Torí wípé àparò kan ò ga jù kan lọ àfi tó bá gun orí ebè.
Bẹ́ẹ̀ni.
Olúwa, when you said.
Fún mi nígboyà lórí ìrìn àjò yìí was ìjọ tí mo rí fídíò Daddy Falana ní celebration. Wọ́n wọ suit báyìí, wọ́n jókòó sétí àga níbi tọ́rọ̀ yẹn kan lára. Ẹ̀yin mélòó lẹ rántí fídíò yẹn tí wọ́n ní pé Adébóyè is building business centers and not churches? Another video in which he was putting on native, tí wọ́n wọ lemon native. He said pé church is supposed to ṣe kìnnì kan kìnnì kan, they are not supposed to be private. Pé wọ́n wá yọ owó church wá sí lọ ṣe private business. Pé ṣe rántí plane tí airplane, aircraft pastor kan tí wọ́n mú tán fi ṣe passenger train, flight kìnnì kan kìnnì kan. Irú àwọn bàbá bẹ́ẹ̀ yẹn làwa rí láwùjọ táwọn pé tí àgbàlagbà, when he already has everything anybody could wish for, tí wọ́n sì dúró tán ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, àwa jẹ́rú èèyàn bẹ́ẹ̀ yẹn ló gbé wá ló ní pé kí wọ́n kọ lẹ́tà fún lẹ́tà tẹ́ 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 lè produce. Olúwalọ́, how long more do you think you want to hide? Sister Maureen tó sọ àwọn kan lánàá, èmi ò mọ bí tí Sister Maureen ti tiẹ̀ ti rí more information yìí. Allegedly, wọ́n tún lóbìnrin kan wà tó tún sanwó fún. Allegedly, wọ́n náà gbọ́ lórí péjì bí Sister Maureen, bóyá àwọn tó wà bẹ́ẹ̀, bóyá tí bá pè wọ́n wá sókè. But gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń gbọ́ wa nílé àti lóko, yálà ẹ mú advice yẹn wá based on the truth that you have always wanted, based on humanity, or because you feel that Awikonko can never go ahead to get to this point, irrespective of which class you belong, I am happy to tell you today that we will not be able to say much deeper than this due to some reasons. But àti gbà fún àwọn ọlọ́pàá pé ó di dandan kí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́ la ṣe ń fi àdúrà ràn wọ́n lọ́wọ́ báyìí, torí wípé wọn ò jẹ́ kí ìgbésẹ̀ tá a gbé kò ní wá lára rárá. And I think this particular issue will start making Nigerians to restore their hope in a better tomorrow of Nigeria Police. Mi ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ ná for now. Mo Samuel, ẹ jẹ́ kí n gbé sókè.
Ó ga o, ó ga o, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o.
Ok, Adéyínká Aláṣàdúrà.
Ah, ẹ kú lé everybody, ẹ kú ọjọ́ mẹ́ta, ní dáadáa la bá yín.
Adéyínká.
Àtúráfù ni àṣẹ ìdí ni.
Aláṣọ àdúrà.
Ah, ibi tí wọ́n kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ní ọ̀sán yìí ni pé wọ́n ní wọ́n ń wá odindi èèyàn. Mo fẹ́ bẹ̀rẹ̀ láti case kan tó ṣẹlẹ̀ ńgbà kan ní Bíọ́dún Fátóyìnbó, wọ́n yellow pastor tó wà l'Ábùjá. Nígbà tí wọ́n alẹ́ ẹnìkan alẹ́ jẹ́ ní tó fi nǹkan sínú Fanta fóun nígbà yẹn, Krest fóun nígbà yẹn, ó fi rape òun. Ṣe nígbà tí case yẹn tó le, do you know what Bíọ́dún Fátóyìnbó did? Ó ẹ̀jẹ̀ bá wa
Ọjọ́ yìí bàbá tó wà wà ní ìtì náà.
Ah, ẹ kú lé everybody, ẹ kú ọjọ́ mẹ́ta, ní dáadáa la bá yín. A travel ni, a ṣe ìdí ni. Ah, tí ìjọba kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ní ọ̀sán yìí ni pé wọ́n ní wọ́n ń wá odindi èèyàn. Mo fẹ́ bẹ̀rẹ̀ láti case kan tó ṣẹlẹ̀ ńgbà kan ní Bíọ́dún Fátóyìnbó, wọ́n yellow pastor tó wà l'Ábùjá. Nígbà tí wọ́n alẹ́ ẹnìkan alẹ́ jẹ́ ní tó fi nǹkan sínú Fanta fóun nígbà yẹn, Krest fóun nígbà yẹn, ó fi rape òun. Ṣe nígbà tí case yẹn tó le, do you know what Bíọ́dún Fátóyìnbó did? Ó ẹ̀jẹ̀ bá wa.
Ọjọ́ yìí bàbá tó wà wà ní ìtì náà. Àwọn yẹ kó ti mọ́ wa lára lórí live videos now.
Do you know when it got to a stage, you know what Bíọ́dún Fátóyìnbó did? Nígbà tí allegation yìí pọ̀, nígbà tí wàhálà yìí pọ̀, tó ń fà á, Nigeria Police ń fà á, lọ́tún lọ́sì àwọn èèyàn ń fà á. Fúnra ara ẹ̀, nígbà tí ìtìjú yìí pọ̀, ó step down as a pastor.
Mo rántí.
Ṣé ẹ rántí ròtẹ́?
Adéyínká, bẹ́ẹ̀ ni. Mo rántí.
Ó step down. Àwọn tí tó tẹ̀ jẹ́ pé nǹkan tó ṣe ń gbà yẹn, ó padà admit pé òun ṣe nǹkan yẹn. But at that moment, ó yìí respect the feelings lady yẹn.
Lọ́sàn-án ní yóò dá fún yín.
Olúwa tán.
Àṣẹ Èdùmàrè.
Kó balẹ̀, kó balẹ̀ báyìí ní labalábá fi rìn wọ́n. Ẹ rìn gbogbo ẹni tó ń support àwọn people yìí.
Ìpèrè O.
Ẹ tẹ́ ẹ bá tẹ ẹ̀rọ nǹkan kan, wọn ọ̀rọ̀ ìwọ orí Ìyá Ìjẹ̀ṣà níbi tí ìyá yẹn ti ń sunkún. Ẹkún yẹn lásán ó lè jẹ́ kí ìyá yìí kó sùn kó má jí mọ́. Ẹ̀yin kan wá jókòó síbì kan, ẹ wá ní kí ló kàn, kí ló kàn yàn bẹ́ẹ̀. Tí ìgbà ṣe pé ní ìlú Nàìjíríà tó jẹ́ pé wickedness yẹn, I just came back, mo rí bí àwọn èèyàn ṣe wà wicked. Tẹ̀yìn àwọn ẹ̀yin pásítọ̀ yìí tẹ̀ ẹ sọ pé Ọlọ́run ló pè yín, tẹ̀ ẹ kọ̀ láti má ṣiṣẹ́, owó onírú, owó aláta. You need to see the way people are suffering in Nigeria. Ẹ wá gba owó yẹn tán, ẹ wò lásán kọ́ ló fi ń gba nǹkan, ló fi ń gba nǹkan lọ́wọ́ àwọn people yìí. Ojú lásán kọ́. Àwa gba owó yẹn, tó máa wá di ọjọ́ kìíní, ẹ̀ wọ́n máa pẹ́, ẹ̀ wọ́n máa jọ Sunday, ẹ̀ wọ́n ní kó lọ́ máa kó owó wá, ẹ̀ wọ́n máa ṣe ìsọjí oríṣiríṣi
láti fi gbowó.
Òun dúró lápapọ̀. Wọ́n ní wọ́n wá odindi èèyàn pẹ̀lú ọmọ mẹ́ta. I remember ńgbà tí ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ yìí ọba máa di yọkọyọrin báyìí.
Ẹ̀mí mẹ́rin.
I remember mo ní kinní yẹn lọ́wọ́. But he said I have written it here. Only I will get back to you. Tí ẹ ní he never get back. Àbá ọlọ́dún sọ. Program yìí ni after that náà lọ́jọ́ gbéra wọn lọ sí Canada pẹ̀lú Bísí Aláwìyé, tọ́nà ṣe ìsọjí ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀jẹ̀ fíl wọn ní human feelings yẹn pé ah, odindi èèyàn là máa wà yìí, torí pé wọ́n ní agbára, torí pé wọ́n ní ẹsẹ̀, torí pé wọ́n ní lọ́ọ̀yà. Ṣé bàbá Fálànà yẹn, with due respect sir, Ọlọ́run ló dáná ẹ wá fi bàbá Fálànà yẹn wá fi ń threat because he is a senior advocate of Nigeria. Nǹkan tó ṣẹlẹ̀ sí Ìyá Ìjẹ̀ṣà yìí, wọ́n gbàdúrà irú ẹ̀ kó ṣẹlẹ̀ sí àwọn ọmọ ọ̀dọ́ wọn yín àti gbogbo àwọn ọmọ yín obìnrin. Ó sọ̀rọ̀ ìnáwó, ó jẹ́ wàá fẹ́ máa lárọ́nú. Ẹni tó bá ti sọ̀rọ̀ báyìí, ẹ̀ dìde tì í ní pé kí ló kún bẹ́ẹ̀, ṣé mọ̀lẹ́bí ẹ̀ ni?
Can you imagine?
Yẹ́mi sí bó ṣe ràrìn ráì bẹ́ẹ̀ náà ni gbogbo ọmọ yín pátápátá obìnrin dẹ́ bí kọ̀ọ̀kan báyìí dẹ́ máa ràrìn rà, because condition tí Ìyá Ìjẹ̀ṣà wà, kò mú obìnrin yẹn bẹ́ẹ̀. Tọ́wọ́n bá tẹ̀ wá lè sọ̀rọ̀ torí pípa wọn lẹ́nu mọ́, torí threatening tẹ́ threatening wọn làwọn people ṣe keep quiet, kọ́ má bàa lọ pa wọ́n mọ́lé where there is no security, tó yẹ kó Ọlọ́run lọ́ba nìkan ló ń ṣọ́ wọn. Dènà àwọn olórí burúkú kan náà ni wà nínú CAC wa, nínú CAC yìí náà tó jẹ́ tó ń support ẹ̀. Anyway, mẹ́ta lèmi pé CAC tẹ́lẹ̀tẹ́lẹ̀, of recent mo ṣe gbọ́n pé wọ́n ní mẹ́ta, wọ́n ní márùn-ún ni wọ́n.
Ló bá tán, wọ́n ti pín yẹlẹyẹlẹ.
In fact, nínú body of CAC yìí, wọ́n tún yìí ń bára wọn jà. Wọ́n náwọn kan ló gbé Rotimi Daniels Foundation dìde.
Imagine.
Yes, bí àwọn kan ló gbé Rotimi Daniels Foundation dìde.
Ẹjọ́ máa bára wọn jà.
Táwọn ẹni yẹn jẹ̀tẹ̀ wọn ò jẹ wọn ò mú ẹsẹ̀ wọn ò mú kankan pa ẹ̀. Pé àwọn lọ sí pé àwọn CAC apá kan báyìí, àwọn kan ti Ìbàdàn, àwọn ní kó máa bá àtàwọn apá kan báyìí jà.
Ló ga o.
Why tí wọ́n dàrú ṣe wá wà nínú body of Christ CAC for the ẹyọ kan lápò láwọn CAC tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Wọ́n ti di five.
Àgbà táwọn kan dé tó ọ̀pá, àwọn kan ní tọ́ba dàrí, àwọn kan ní ti bàbá Bíára, àwọn kan ní ti Síkáyà.
Kúmúyì.
Wọ́n wá pínra wọn káàkiri, wọ́n ń ṣògo lórí ẹ̀yà.
Mẹ́ta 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 tí mi mọ̀ nìyẹn, mi mọ̀ méjì tó kù.
Lórí owó yìí náà ni.
Go online now, gbogbo àwọn pásítọ̀ yẹn, in fact, nǹkan tí mi ṣe wá ń dùn ni pé ìmọ̀ wọn ò jọ tán mọ́ ní CAC. Wọ́n á bẹ̀rẹ̀ sí sápò ara wọn. CAC for them, orúkọ kan lọ́jọ̀jọ̀ ń jẹ́. Àwọn kan support bàbá lọ, àwọn kan ò sọ, àwọn kan ò support yẹ, but àwọn tó ò support yẹ, àwọn ló pọ̀ jù. Tó bá wà sọ̀rọ̀ báyìí, ẹ ti mú ẹ ti kì í mọ́lẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé. Ẹ jẹ́ kí n thank you so much, Adéyínká. Àní jẹ́ kó sú wa, àní jẹ́ kó rẹwà. We are resolute on telling Olúalọ, please, we need you to allow Ìyá Ìjẹ̀ṣà to speak with her daughter. We need the siblings to speak with her daughter. Ó tán, n tá à ń béèrè fún nìyẹn. Thank you so much. Mo Samuel ṣe wà bẹ́ẹ̀.
Mo wà ń bẹ, káàsán.
Yes.
Ẹjọ́ èpè ni màá kọ́kọ́ fi wọlé. Sórí ìwọ user 79194.
575 kò ní dáa fún ẹ. Ṣùgbọ́n obìnrin nìwọ náà, tó bá ti bẹ̀rẹ̀ sí ní bímọ báyìí, ìṣòro nǹkan tí Ìyábọ̀ ń go through, òun ló máa go through. Nǹkan tí Ìyá Ìjẹ̀ṣà tó ń go through lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ni ìyá ẹ̀ máa go through. Ṣùgbọ́n gbogbo obìnrin tó bá bí àtàwọn ọmọbìnrin táwọn ọmọ ẹ̀ bá bí ní lineage ẹ̀, nǹkan tó máa go through nìyẹn. Do you think we are joking here? O rò bá ń ṣeré ni? Àbórí ẹ̀ dàrú ni? Ṣé wọ́n rán ẹ wá síbí báyìí? Ẹ ṣá blocking jàre. Kò bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ̀kùsọ̀ látàárọ̀, wọ́n ń wo ẹ̀rùn.
Ìpèrè o.
Sórí ẹ̀ tí ò ń ṣe eré ni? Àbórí ẹ̀ burú ni?
Fake account ni.
Àwọn olóró pé ló wá bá ń bìbà, ṣé o rò pé bunch of fools tẹ́kọ̀ọ́ra yín sí church ní ló rò pé wá bá ń bìbà yìí? We are very resolute and we are resilient. We no dey joke, we no dey play. Please. Lórí TikTok, àgàgà ayẹyẹ gíga, ẹ kóra yín sórí TikTok, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan tó ju yín o.
CAC kìíní kan land, maybe Land of Mercy ọ̀sán mi ìrántí ibi tí mo send sí káwọn èèyàn mú síta.
Kíní kan miracle. Bẹ́ẹ̀ ni, wàá bẹ̀rẹ̀ sí ní máa parọ́. Ìyábọ̀ wà ní Canada. Ṣé bó mọ ibi tí Ìyábọ̀ wà? Ó máa gbé Ìyábọ̀ jáde.
Àgbèjáde bẹ́ẹ̀.
Orógùn ìdí nǹkan tó rógùn òfin lè kọ tí òfin lè kọṣẹ́ tó fi korí bu omi gbígbóná, bó ṣe máa rí fún ẹ náà nìyẹn. Òwò ń sọ pé ìyá Ìjẹ̀ṣà jẹ́ ni, Ìyá Ìjẹ̀ṣà òun ló ń da family ẹ̀.
Ìyá tó bímọ mẹ́jọ tí ò pa wọ́n jẹ.
Ìyábọ̀ ò sọ̀rọ̀, ìwọ bá Ìyábọ̀ sọ̀rọ̀. Ìyá, because lọ́jọ́ tó ń sọ ọ̀rọ̀ òṣì tó ń sọ yìí, àwọn guys kan wá láti CAC, CAC youth, bóyá youth leaders ni wọ́n or something. Wọ́n wá sọ̀rọ̀ yìí pé, "Ah, bàbá, nǹkan tó ń ṣẹlẹ̀ ní CAC yóò dá. Ẹ sọ fún Olúalọ́ kó gbéyàwó ẹ̀ síta pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe retreat tán ní Canada, ní France, and àwọn béèrè pé ṣe rí Mummy G o, and they confirmed to them that she was not there." So ẹjọ́ ṣàìbò ni ìyá wa nínú Olúwa wà. The next thing tí Ayẹni Gíga máa sọ was that she now lives in Canada. Yes, Ìyábọ̀ can live anywhere, but I mean, ṣé tí yóò bá fọmọ fún yín, bó tiẹ̀ jẹ́ ajá landlord mi ò rí, mo sì fẹ́ bèrè ẹ̀ pé ẹjọ́ bọ́lájà yẹn wà. Ká má ti sọ odidi èèyàn àtọmọ mẹ́ta. She doesn't have to come here. Ẹ jẹ́ kó bá ìyá ẹ̀ sọ̀rọ̀. Ayẹni Gíga bẹ̀rẹ̀ sí ní sọ, ó ti bá ìyá ẹ̀ sọ̀rọ̀, ó ti ṣe kíni kan. Ayẹni Gíga máa gbọ́ mi báyìí o. I no send anybody. Olúwalọ́gbọ̀n, make e dey hear me now. Ẹ máa produce Ìyábọ̀. Fún nǹkan tẹ máa ṣe, ẹ máa produce Ìyábọ̀. Ayẹni Gíga, ìwọ́n ló sọ pé wà Canada, ó máa connect wa mọ́ bí tó wà. Ìyá Ìjẹ̀ṣà, in fact, inú Ìyá Ìjẹ̀ṣà máa dùn. Then gbogbo àwọn bloggers tó ní kinní kan ṣẹlẹ́dẹ̀ ń papọ̀, wàhálà tí yín nìyẹn, because mi ò mọ bí tí Sketch àti Tribune tó ti lọ ń bá Guardian tó lọ ń bá oníkàlùkù máa ń ṣe investigation ẹ̀.
Wọ́n ń ṣèpàdé ni.
If you want to do your investigation, please go to Ifaki. The Obeys are there. Go and ask them questions. Stop telling lies. Stop saying rubbish. Stop saying what you don't know. Because gbogbo yín máa wá síbí báyìí tí ẹ máa máa sọ̀rọ̀. Maybe we are too slow. Yes. We are here. We are very intelligent people. We don't do our things anyhow. Àwa máa ń set kí ni wa náà dẹ̀ máa mú target wa. A kì í move forward. That's why you feel it's too slow. We are not doing the right thing. We have to get our act together because a lè máa ṣe nǹkan ká wá lọ́nà ká wá lọ create loopholes. So olóde because everywhere ma red. We are not joking. We are faja ma find anybody jáde. Ìyábọ̀ must come out and we must be liberated. Tó bá yá ń sìn, máa sọ pé wọ́n sọ pé ọmọ èṣù ni wáyé èso. Ilé bàbá mi ò sí ní Israel. Ọmọ èṣù ni mi, mo gbà, mi ò dẹ̀ sápamọ́ ṣe ìṣẹ̀ṣe. Wọ́n ní àwa ń sin èṣù, àwa lọ síbì kan, a lọ ń ṣe ẹ̀là kan, a lọ ń ṣe kíní.
Méjì máa rádaràda débi kíní tó wà Ghana ní February yìí àti kíní.
Ó yà ẹ́, ó ní àrùdì kó kinní kan sọ́rùn gbogbo wa pé àlọ́kọ ni àlọ́kọ. Ó tiẹ̀ túbú wa lórí péèjì Mọ̀rí Bádéjọ pé gbogbo àwa tá àlọ́kọ, àwa tínú wa òdùn, tá ní happy home, tá mọ̀ nǹkan kan nípa marriage, àwa là ń sọ̀rọ̀, là ń béèrè lọ́wọ́ òjíṣẹ́ Ọlọ́run. Òjíṣẹ́ Ọlọ́run my foot, pé káwa má dárúkọ Jésù mọ́. Mo ti sọ fún kó níṣó sí court, kó gbé Jésù ẹ̀ dání lọ sí court yẹn. Tó má ti gbé Jésù ẹ̀ yẹn dání lọ sí court, gbogbo wa máa pàdé bẹ́ẹ̀, because I've tried the two. Ọmọ Yorùbá ni mí, mi ò ṣe ọmọ àlè Yorùbá. Bàbá mi ò ní kò ní lé sí Israel, mi ò mọ̀ rí. Àkókò ni mo ti wá, Àkókò ni mo ti wá l'Ondo State. I don't know anything about Israel. Tí kò bá jẹ́ pé wọ́n brainwash wa náà, torí wa ò pé náà, a máa sọ pé Jonah sùn sínú ẹja fọ́jọ́ 3, oyún ẹ̀mí mímọ́. What does it mean in Yorùbá? Kí ló mean tẹ́nìkan bá lóhùn? Because I can't even imagine my son.
Sìn kó ti fẹ́ máa rí kó wá sọ fún mi pé ọmọ ẹ̀ fiancé òun ti lóyún, then I will still go ahead. Ìdúrà kojú Joseph yẹn máa pè àbí kí àwọn family, kí Joseph gan máa ní family, because I can't advise my son to go ahead with that kind of thing. Èèyàn wá gbé wa, ẹ gbé wa sórí kí ni ẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún wa, èyí sọ everything, and you don't want us to curse you. If you curse us, we will curse you. Èpè òjò èpè lọ́kọ́lùkọ́ máa mú tiẹ̀ ni. Ẹni bá ti ṣe nǹkan ìpèlè pé máa dá. Àfi tó bá yẹ pé agbowó lọ́wọ́ Obey's family nìkan ló dẹ̀ wá kù. Àfi tó yẹ pé we are trying to bring Olúwalọ down lóòótọ́ nìkan lè pé yín máa mú wa. But tó bá yẹ pé we are doing this because of humanity, then gbogbo ìpè yín ó máa padà sórí yín, ó máa padà sórí ọmọ yín, ẹ máa padà ṣẹ̀sín náà ni. In fact, on this social media, ẹ máa ṣẹ̀sín lójú ayé, ẹ máa ṣẹ̀sín everywhere, ẹ ti máa ṣẹ̀sín. Ẹ wá sọ pé wọ́n bribe èèyàn, wọ́n bribe èèyàn. Iṣẹ́ 30,000 wọ́n fi ń bribe èèyàn sórí yín pé ṣá? Wọ́n fi 30,000 bribe èèyàn, wọ́n fi 20,000 bribe èèyàn. Ìyẹn gẹ́gẹ́ bí ìgbà tẹ́pà kúṣẹ̀ yìí ní ẹ̀ kúkú ṣiṣẹ́, ẹ máa jókòó síbi kan, máa dá owó fún yín, owó onírú. We work here. Gbogbo wa la níṣẹ́ tá à ń ṣe, a níṣẹ́ tá à ń ṣe, so we can't even engage with ẹ ní intellectual capacity to hold any debate or anything with us. So àti ẹni tẹ́lẹ̀ pé kò sẹ́ni tó dá yín lóhùn, gbogbo àwọn blogger, àwọn tó bá jẹ́ pé ìlú òyìnbó gan ò ní ṣe mu. Mo máa ń wo àwọn míì gan, wọ́n ṣe wọnú, wọ́n ṣe wọbẹ̀ gan, wọ́n ṣe débẹ̀ tán tán, tó bẹ̀rẹ̀ sí ní post oríṣiríṣi nǹkan, tó bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi nǹkan. We don't care o. Ariwo ọjà ní gbogbo yín. We don't have time. Olú alọ́la bá ní business, tábàdẹ̀ ti gba ní business wa tán, gbogbo ẹ̀yin sọ́nbọ̀lé yọ̀ọ́ké, ẹ̀yin ẹgbẹ́ alábòsí tó ń pé nǹkan tí wọ́n pè yín sílẹ̀ máa ń dá sí, then we would come for you. Ẹyọ kọ̀ọ̀kan báyìí la máa wá fún yín. Everything is, mo ti sọ fún yín pé everywhere máa red, and we are not joking. We are fàájà, máa fàájà ni. Ẹ lọ máa orúkọ mi, ẹ lọ trace mi, whatever tẹ bá fẹ́ ṣe tọ́lọ́ mo bá ti ṣe lọ́wọ́ kò tó fẹ́.
Mo ti Thank you so much.
Ṣé jàre ya?
Ẹ fà yìí bí ọmọ èṣù yìí. Ẹ má worry, ẹ má worry. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wọlé látòrí YouTube àti Facebook, ẹ jọ̀ọ́, máa ṣe ní 2 2 minutes torí láàrin 30 minutes ńsìn mo fẹ́ parí live video yìí. Ọlọ́run á bá wa ṣe, bóyá máa padà wá lọ́la. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, 2 2 minutes, +234 lórí WhatsApp from YouTube or Facebook if you want to call in, +234 80 9290 6250. Má pè lẹ́ẹ̀kan sí. Fún Funbed 01, thank you so much for sharing. Now, tẹ bá wá gbọ́ àwọn kìíní yẹn ń sìn, ẹ máa ní pé torí wípé Bible sọ wípé òkè pé ẹ tópin ayé bá ti ń dé, tó bá yẹ pé lóòótọ́ ni, ó mì pé òpin ayé yẹn ti dé a long time ago, torí wípé àìsí social media ní gbogbo ìgbà yẹn ni ò jẹ́ káṣírí máa tú báyìí. One, yes, light up, we are there. Number two, yes, we are on Facebook. Number two ni wípé ihun tí wọ́n gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ Christianity yìí, gbogbo àwọn òbí wa ló jẹ̀bi gbogbo wọn, in the sense that àwọn tó mọ̀ tó gan gbà yẹn, they were afraid to speak up due to fear of kí làwọn èèyàn máa sọ, orúkọ wo náà máa pè mí, or kí wọ́n stigmatize mi, okay? Because ó ti dójú ẹ̀ báyìí dé pé àwọn òbí wa gan máa pè wọ́n lẹ́jọ́. Because how can somebody say that òun gbaṣẹ́ Olúwa, then all of a sudden ẹ ti wá ṣe débi wípé ó gbaṣẹ́ Olúwa yẹn, ó ti wá di wípé Ọlọ́run tó introduce sí yín, Ọlọ́run tí ò tó máa sọ fún bẹ́ẹ̀ gbọ́dọ̀ sọ nǹkan kan pa ẹ̀, tó bá ṣáà ti ṣe nǹkan burúkú, ẹ̀ fílẹ̀ ní àti ẹ̀. Ǹjẹ́ mọye àwọn tó pera wọn ní pásítọ̀, ìránṣẹ́ Ọlọ́run, àáfàá tàbí oníṣẹ̀ṣe tí wọ́n ti papòdà lẹ́nìí, tí àwọn victims wọn ò dẹ̀ jẹ́ èèyàn mọ́, wọn jẹ́ ara ayé, wọn ò jẹ́ èrò ọ̀run? Do you know how many of them? Now, so lórí ọ̀rọ̀ pé end time ló dé ló jẹ́ ká máa rí irú àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, irú eléyìí tá a fẹ́ sọ lẹ́yìn. It is a big lie. It has always been there. But you Christians are not ready to Of this thing tá à ń ṣe. Okay, that somebody came up, òun náà diverge, ó lọ form Jehovah Witness. Òun náà tún gbé ideology tiẹ̀ wá pé téèyàn bá tó bá accept blood transfusion, okay, pé tó bá accept blood transfusion, ó ń lọ sí hell. So you will never understand where my agitations, the level of agitations that I have, where these agitations come from. And some of you will think that maybe I had a direct dealing with any pastor, pé bóyá pastor ti ṣe nǹkan kan fún mi. Ní ti àfi tí n bá fẹ́ parọ́ ló yàgò to justify my agitations. My agitations come from the fact that these lies have gone for far too long. Thank you so much, Comrade Folarin. And we cannot allow this to trickle down to our children, even though our children are already affected. They are already affected. So at the end of the day, orin Jésù ń bọ̀ kò ní pẹ́ dé, alágbára ń bọ̀ láti wá ṣèdájọ́ ayé. Ẹ mọ ọdún tó ti kọrin yẹn.
Ó ti pẹ́.
Ẹ mọ ọdún tó ti kọ́.
Orin yẹn ti pẹ́.
Àwa gbaru Jésù yẹn.
Jésù ń bọ̀.
Jésù tó jẹ́ wípé ìtí bàbá Adébóyè introduce, Jésù yẹn yàtọ̀ sí ìtí Oyèdépò introduce because doctrines wọn yàtọ̀.
Kò ní pẹ́ dé mọ́. Alágbára ń bọ̀ láti wá ṣèdájọ́ ayé.
How can Jesus be the Jesus of confusion when you are reading it from the same book? This is an evidence to show you that these men we are talking about, they have enjoyed
Jésù ń bọ̀ kò ní pẹ́ dé mọ́.
They have enjoyed all the tantrums, all the madness, all the stupidity, all the wickedness for far too long.
Alágbára ń bọ̀ láti wá ṣèdájọ́ ayé.
Tó jẹ́ wípé lásìkò they never believed that anybody could stand up and say enough is enough. Ẹ gbọ́dọ̀ ṣíwọ́ ṣẹ́. And like I've told us before, when this assignment started, I told myself this might be a journey of no return. Oh yes, my mind was made up and it is still made up. Ìtorí ẹ̀ ló jẹ́ pé, for example, tí n bá fẹ́ move láti ibì kan lọ síbi kan, gbogbo nǹkan tí mo ní láyé àtọ̀run ó gbanú mọ́tò kan.
Ó ga ọ.
Bẹ́ẹ̀ni, ó gbanú mọ́tò ẹyọ kan tí ò sí nǹkan kan tí mo máa ní mo mú káàkiri ń bẹ̀. So eléyìí tí mo ṣe lénìí, it is also important for the pastors in the house. Báwo làwọn bàbá yẹn ṣe ṣe? Báwo lẹ̀yin ṣe ń ṣe é sìn? How can you be káàtì ẹ̀sọ́ aṣọ wípé torí ebi tó pa yín, tó pa ọ̀pọ̀lọpọ̀ nínú yín, lẹ ṣe gbaṣẹ́ ìránṣẹ́? Ókè, ṣé ebi náà ló pa yín débi pé gbogbo millions tẹ́ ti gbà lọ́wọ́ onílù, lọ́wọ́ aláta, ẹ wo gbogbo nǹkan tẹ́ ògùn olóògùn dè mọ́lẹ̀?
Kò dẹ̀ tí tó wọn. Kò ì tó wọn.
And at the same time, you are beside the fact that your own children will make it. Àwọn ọmọ yín ò lè làlùyọ irrespective of ìlú tẹ́ bá fi wọ́n sí. I am speaking to all pastors, all afas, all oníṣẹ̀ṣe tó mú nǹkan míì mọ́ tí ò fòótọ́ ṣe. And like I never been a direct victim.
Ẹ má ìfàjà o.
Torí wípé ẹni tó bá ń sọ abẹ́ bridge kì í ra kàlẹ́ndà. So mi ì rò pé mo lówó
Tó bá fẹ́ rà, tó bá ti rà, ń bolo fẹ́ fi há sí.
lè gbà. The only one tó máa ń dùn mí jù ni wípé the few moments tí mo fi wà ní Redeem, I still can't fathom it today. So if you're a young guy or a young girl today, that at the end of the day, yín tí mo fẹ́ sọ ẹ̀ ó ń ṣẹlẹ̀ sí wọn náà, mo lè bẹ́ẹ̀, mo ń bẹ́ẹ̀. Have a U-turn that I was collecting ₦12,000 from Ikolaba Grammar School as a PTA teacher back then. Ìyá mi ò gbóòórùn ₦1 mi rí. Because bàbá Adébóyè gbúdọ̀ gba tithe yẹn. Tí bá dẹ̀ ti san tithe yẹn, owó mọ́tò lọ síbi iṣẹ́, padà sílé fún another one month kí n ṣe tó sọ pé mo jẹun, mi tiẹ̀ kí n raṣọ ń gbà yẹn. Tá a bá fẹ́ raṣọ rárá, a máa lọ sí bus stop gate, a máa lọ ṣe bend and select. Èyí nǹkan tá a tiẹ̀ wá lè raṣọ tó wù wá, kò tiẹ̀ wá appeal sí wa gan. So when I say journey of no return, èèyàn lè gbéná wojú gbogbo àwọn tá à ń sọ yìí láì ṣe pé bóyá Elédùmarè gbé ènìyàn dìde. Àní tó confusion tó bá wọn nínú Christendom lé ní ẹgbẹ́. So somebody can stand up and be questioning them.
Yes, àwọn kan ní Rotimi má worry, àwọn kan ti ṣe bíi tiẹ̀ náà years back, ibo náà wà nínú ṣé mi gbogbo ni. Àwọn tá a dẹ̀ sọ ẹ̀ náà, some of them làwọn pastors yín ti lọ fi àwọn agbésùmọ̀mí, wọ́n ti lọ fi ká wọn mọ́lé tán ti padà nù. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká sọ tọrọ. If not because you pastors have raised wolves, you have raised animals. How can Nigerians tá à ń sọ̀rọ̀ on their behalf be the same set of people tó ń dúnkokò mọ́ mi pé tí n bá tó bẹ́ẹ̀ kí n wá sí Nàìjíríà?
Can you imagine?
How? Listen to it. How can àwọn abiyamọ tó bímọ tó jẹ́ obìnrin be in support of what Olúalọ is doing? Only question, agbanilójú agbanilétí ojú ń ṣẹ̀jẹ̀. Mr. Olúalọ, as a matter of fact, so many, so many, so many excuses let it give when the case first started. Tí mo ní ẹjẹ bá mi wá contact Olúalọ. Ẹ ṣé o mọ Adámimógo ni? Ṣé o mọ Jesus ti ní wá lọ síbẹ̀ ṣe kinní kan? Inú mi dẹ̀ dùn wípé kí n tó gbéyàn síta, I have given us the evidences. I have. Ẹ lọ message yẹn tẹ́ bá fẹ́ kí n tó kà fún yín, màá kà fún yín with respect, with dignity, thinking that somebody who says he's a man of God that millions of people are looking up to, if not up to millions, thousands of people both home and abroad, you will be a man of conscience. Ẹ jẹ́ kí n fún wa lẹ́yọ̀kan. How many of you lẹ rántí pé mo gbé Pastor Kúmọlúyì sórí social media mi? Ẹ jọ̀ọ́, ẹ bá ń wá Pastor Kúmọlúyì. Ṣé ẹ gbọ́ nǹkan kan mọ́ lẹ́nu mi láti gbà yìí? Because he attended to me. What about other pastors? I gave us evidence of Sam Ojo too. Mo bá bọ̀bọ̀ yìí sọ̀rọ̀ pé ọ̀rọ̀ wà lẹ̀. You have not committed, at least as at that time, it wasn't a criminal offence. The only thing tó máa ń ṣe yín ni wípé ẹ ti gbéra yín sí pedestal tọ́lọ́run ò gbé yín sí. Àti ń gbọ́ pé pásítọ̀ bóbìnrin sùn. Apart from ìyàwó ẹ̀, ṣé bẹ́yìn lẹ́ ń ṣe olè olè? Àwọn ò ṣe olè olè.
Àwọn náà ló ń sọ pé obìnrin kan ọkùnrin kan ni.
Iṣẹ́ owó mi tí mò ń ṣe. Mo dẹ̀ bá Sam Ojo sọ̀rọ̀ severally, jọ́ torí Ọlọ́run jẹ́ ká sọ̀rọ̀ lójú wípé ọ̀rọ̀ yẹn dé ta. Because Sam Ojo himself was saying ẹ wọ́n fẹ́ ẹ tẹ́ ẹ bá fẹ́ gbowó lọ́gùn Sam Ojo. Kì í ṣọ̀rẹ́rẹ́ gbogbo ẹ̀yin pastors yìí pátápátá, kì í ṣe ọ̀rẹ́rẹ́. Mo fi títóbi Elédùmarè ṣẹlẹ́rìí. Iṣẹ́ tẹ̀yìn ti fi ọwọ́ títí tèmi ṣe as a result of pé mo lọ iléèwé, mo graduate. Ó lè mọ́ ju second degree lọ plus some certifications. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin pastors tá à ń sọ yìí pátápátá tẹ́ ẹ máa ní pé bóyá èmi owó, ẹ gbé ìyẹ̀wò síra wọn náà, ìdìmú jìnnà sórí. Ìdìmú jìnnà sórí.
Ọ̀rọ̀ rẹ o.
In the same society, mi àti yóò lè sí ní kíláàsì kan náà. Ẹ gbàgbé bó ṣe happen. Iṣẹ́ tí mò ń ṣe ń sìn gan kì í ṣọ́rẹ̀rẹ̀, cleaner lè máa jẹ́ bẹ́ẹ̀. I am telling you the truth. Caliber yóò gbé tó wà lẹ̀. Caliber yìí ò gbé. Ẹ gbàgbé pé mo máa ń sọ̀bàdàn. Tẹ́ bá pàdé mi, ṣe àwọn kankan tó ti pè mí níbi iṣẹ́ rẹ̀, lọ béèrè lọ́wọ́ wọn. Bí ọpọlọ yóò gbé tó wà lẹ̀ níṣẹ́. So ẹ wọ́n fẹ́ gbowó lọ́rùn ni, wọ́n fẹ́ jàǹbọ̀ ni kìíní kan. How can you pastor say that nígbà tẹ́ ẹ̀ jìyà, nígbà tẹ́ ẹ̀ tí ìrókòlò? Are you doing the work of Jesus to become ológo, to become famous, or to draw people unto Jesus, who is the author and finisher of your faith? What is the difference? Ẹ dẹ̀ máa máa sọ without shame torí pé olórí burúkú àṣeèrè èèyàn ló pọ̀ jù ní ilé òṣìlẹ̀ ti jáde. That ẹ nígbà tó ń jìyà, nígbà tí bàbá Adébóyè jìyà, ṣé bàbá Adébóyè jìyà fún mi àbò jìyà? Ó jìyà, ó jìyà torí Jésù. Ṣé torí Jésù ni àbí torí private jet? Is it not obvious?
Torí àwọn ọmọ ẹ̀.
Nígbà tó yẹ dépò ń jìyà, ìyà òṣìwò ló jẹ? Ṣó jìyà nítorí mi ni? Ṣé bí Jésù lẹ ló kú fún mi? I am speaking from innermost part of my heart this morning, most especially to members of any church. It is high time you woke up. It is high time you run away from them. It is high time you started asking yourself, what am I living for? That narration, any tí bá tún ti rí ẹni tó bá sọ èpè tọmọtọmọ, èpè ìrandíran la.
Ṣàṣírí ní gbogbo yín, ní gbogbo ìyá òṣì gẹ́gẹ́ pé bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀pọ̀ tó ní Nàìjíríà. Ẹ wo bí tí Nàìjíríà délé ni. And the same way I've gone to meet him, meet this person pé nǹkan báyìí lórí ọ̀rọ̀ bàbá Ezekiah, lady tó allege, torí allege làwọn máa lò lórí péjì títí wa. She alleged and she confirmed to me pé Mr. Rotimi, tí nǹkan báyìí báyìí tó bá gbé rọ́ lòun fẹ́ pa gbogbo àwọn ọmọ ọgbà ọmọ òun méjèèjì àbí mẹ́tẹ̀ẹ̀ta, pé kí ilẹ̀ lanu gbé wọn mi lọ́jọ́ kan náà. Òun máa dúró síwájú bàbá Ezekiah, òun mọ̀ sọ báyìí. Mo ní ẹ mọ́ tí gbòjú yín sílẹ̀, mo mọ̀ pé ó ń kà yín lára. And the only reason tó jẹ́ kí lady yẹn lè wá bá mi ni pé ó ti gbé péjì mi yẹ̀ wò pé mi ìṣe tó máa ń gbowó, pé bóyá òun á gbé case bàbá Ezekiah wá, màá wá lọ bá bàbá Ezekiah pé case kan wà lẹ́ báyìí báyìí, màá wá máa wá gba owó. Ìjọ tó bá máa gba owó, ìjọ tí bá máa ṣe nǹkan tí mò ń ṣe torí owó, tàbí wípé mo máa fúnyàn lówó torí pé kí wọ́n lè sọ nǹkan tí ò yẹ kí wọ́n sọ, kí lè jùmọ̀ máa fa ọkùnrin mi já, kó mọ̀ fàjà kí n mọ̀ lọ tó bá kú ọ̀la tí màá ṣe. Now finally, lady yìí sọ fún mi pé òun máa dúró pé ẹ jẹ́ kí òun fàjà. Mo ní ráyè ẹ ní sùúrù, Nàìjíríà lè jù báyìí lọ. Most of àwọn tẹ́ ń wé, wọ́n kàn gbé fi Jésù bójú ni. They know themselves. Wọ́n mọ̀ pé àwọn tí ń bá sọ gbà mí, wọ́n mọ̀. Finally, what are we saying? The same Olúalọ́, olórí burúkú Tọ́pẹ́ ló gbé case ẹ̀ wá tí mo dẹ̀ rí gbogbo evidence. Ó send link sí mi pé wọ́n fòun gbowó, ọ̀tọ̀ ni tí wọ́n sọ, ọ̀tọ̀ ni tí wọ́n ṣe. Now this is not good for the body of Christ. Ẹ jẹ́ ká jù síta.
Ló bá tán.
That was what brought me and Tọ́pẹ́ together. Then besides that, a very good, in fact, ẹni tá à ń sọ yìí, mo fẹ́ lè sọ yìí pé ọmọ ló jẹ́ sí Ìyá Ìjẹ̀ṣà. Ọmọ ló jẹ́ sí Ìyá Ìjẹ̀ṣà. Ní ìní dárúkọ ẹ̀. Ẹ ló Mr. Rotimi, ọ̀rọ̀ ẹni báyìí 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 tẹ́ ẹ sọ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa béèrè pé ibo níyàwó ẹ̀ wà, because that was the genesis of this whole problem tó sọ most of us di ẹranko, that irú ayé gíga tí ò ní láyọ̀ mọ́ láyé, tí ó fi dẹni àgbègbè. Ẹni tí mo rò pé èèyàn ni, tí mo wá rí wípé ẹranko lásán lásán ni.
Ìkejì ajá.
And it is a very shameful thing that CAC of all churches, CAC, CAC, Christ Apostolic Church, will have raised so many wolves, so many babalawo in cassock, so many wicked souls. Ayẹni gíga kì í ṣe òrèrè pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ń gbé káàkiri. Wàá gbọ́ látọ̀dọ̀ wa, mi ní fi gbogbo ẹnu sọ̀rọ̀. Gbogbo ibi tó ti gbọ́ nǹkan tó ń sọ yẹn, wàá ní láti lọ ṣàlàyé. Mo post nípa Yẹmi Gíga lórí Facebook last week. Mo post comment tẹ̀lé kan ṣe fẹ́ pé Mr. Rotimi, nígbà tẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ máa yìí ní dáadáa, àwọn wò pé bóyá ẹ ti ṣe mistake, torí kálẹ̀ mọ́ máa yìí ní CAC Ọlọ́run ṣògo, ẹ mọ̀ pé ẹranko ẹranko lásán gbà.
Kò ń ṣèyàn. Ẹ wo bọ́n ṣe wọn èpè fún àwọn ọ̀kúnlẹ̀ abiyamọ.
Ìgbégbà tó ń Tí mo ṣe ń bá ẹ bí a ṣe èrè nìyẹn ni onírọ́ tó tó láyé yìí ó sì. Èló ló ló alọ́ ìbá mọ̀ gbé fún yín? How káti ẹ̀ ló gbogbo fún yín? Allegedly, èló ló gbé fún yín tó lè tán ìṣòro ayé yẹn? Mọ̀ pé ó lò sí ní gbogbo yín ṣá. Àti tó lóun kéwì ni o, àti tó lóun táyé ṣe, wọ́n fẹ́ mú standard Orlando Ọ̀wọ̀, wọn tí ì bí ẹ. What Orlando Ọ̀wọ̀ stood for, ó bá a lè gbà kó bàjẹ́ láíláí. Ìwọ ní wàá táyé ṣe, o tí ì tún lé ayé ẹ̀ ṣe náà. Mo ń sọ lẹ́ẹ̀kan sí i lórí ọ̀rọ̀ tá à ń sọ lẹ́yìn, gbogbo ẹ̀yin amọ̀kùnṣìkà tẹ́ ẹ̀ mọ òótọ́, tẹ́ ẹ̀ ń bu ẹnu jákujàku sí ọ̀rọ̀ tó wà lẹ̀, ọmọ tẹ́ ẹ fẹ́ràn jù, ọmọ tí ó ṣe yín láǹfààní lọ́la, ọmọ tí ó ṣàánú yín, tó bá kú kòròkòrò báyìí kí iṣu ọmọ yẹn jìnnà fún yín, ògo náà yóò mọ̀ wọ̀ mí. Gbogbo ẹ̀yin obìnrin.
Pèpèrè o, lòkòtò pẹ́rẹ́.
Yìí tó jáde tó ń parọ́ mọ́ Ìyá Ìjẹ̀ṣà yìí tó Sọ rádaràda kiri, ẹ̀ ń lọ ìṣe tàbí òṣì káàkiri. Ìrandíran yóò ní jèrè ni. Mi ti jàdá, mi ti jẹyàn láàárọ̀ yìí. Ẹ̀yin olùṣe olóríbó, ẹjọ́ tó ẹ jẹ́ kọ́ lọ́mọ fọmọ pa wọ́n lẹ́kùn náà. Ṣe báwọn kan náà, ṣe bí ìyá Ìjẹ̀ṣà lè ṣe bí èèyàn kan lè ìyá Ìjẹ̀ṣà.
Àbí?
2018, 2019, ṣe bẹ́ẹ̀ mi náà fi ń ṣépè fún ìyá tèmi, ṣe bẹ́ẹ̀ mi rè lé ní ìyá mi ṣì ń jẹun ọmọ náà. Táwọn ọmọ yẹn tọ́lọ̀ ń bá dẹ tẹ́lẹ̀dùmarè bá decide wípé wọn deserve tá à ń sọ ẹ̀, yóò spare wọn. Ọlọ́run ogun ló ń ṣe ní pé èkó kì í ṣe. Ẹ mọ́ bẹ̀rù mọ́. Ẹ mọ́ bẹ̀rù mọ́. Ẹ já mọ́ tí bí ọmọ ẹ jẹ́ ṣe àwọn ọmọ Jóòbù ṣe kankan ni. Ṣe bí biblical God àti Sátánì Lucifer, ṣe báwọn náà jọ ń play game?
Bẹ́ẹ̀ dẹ̀ ni lóòótọ́, àwọn ló ń play game. Jẹ́ ń dán mọ́ ẹ wò, jẹ́ ń dán wò.
Ṣe kìíní kankan mọ́ ẹ mọ báyìí, olè ní gbogbo yín, olè olè ní yín. N tó wà lọ́wọ́ Ọlọ́run lẹ́fẹ̀ẹ́ gbà. Ṣé báwọn ọmọ mẹ́wàá ṣe bí wọ́n náà ń ṣe party ni? Ṣe bí wọ́n náà ń ṣe kìíní ni? Ó dẹ̀ mọ́ ọmọ mẹ́wẹ̀ẹ̀wá, biblical God ó dẹ̀ allow Sátánì kó bẹ́ wọn, kó bẹ́ wọn.
Ó dẹ̀ fún ọ láta.
Ṣé ìjọ torí ọlọ́, ẹ má jẹ́ ká máa lo sentiment lórí péjì mi. Ó wà nínú Psalm 109 ní àbí ká tún gbé. Ó ní bọ́mọ wọn ó dọ̀mọ́ lọ́mọ. Ẹ jọ̀ọ́ torí ọlọ́, ẹ má máa ṣe báyìí lórí péjì mi. Ẹ jọ̀ọ́, ó ti tásìkò tó yẹ kẹ́ ẹ ti understand mi. So finally, mo lọ bá Olúalọ. Nǹkan báyìí báyìí ló wà lẹ̀. Mo play voice note yẹn fún wa. Ẹ̀yin mélòó lè gbọ́? Prophet Olúalọ, this is Rotimi Daniels, the pioneer of Rotimi Daniels Foundation. Please, there is an issue concerning you that is on our table and we will need to talk. Mo fi ìpè gẹ́gẹ́ bí ọmọlúàbí. No matter what the case could have been, ìdẹ́mi àti Olúalọ ìbá settle ni. Because the first case tí mo gbé lọ sọ́dọ̀ Olúalọ was ọ̀rọ̀ Pastor Ṣẹ́gun. N tó fi dá arákùnrin dúró, n tó fi dá dúró pé aládùúró ọdún tó ti fi sin ẹ. Ẹ kò kẹ̀, ó dà ẹgbẹ́ yìí nìkan lẹ̀ ń gbọ́ ẹ kò sá. Ẹ jẹ́ kí n kò sí ẹ̀kọ́ kankan bí báyìí sá. Ẹ jáde kẹ́ wọlé padà. Ẹ jáde kẹ́ wọlé padà.
Yá, ọ̀rọ̀ láti gbọ́ lẹ́nu Rotimi Daniel nìyẹn. Ẹ dẹ̀ ti gbọ́ wípé àwọn ìjọba ti dá sí báyìí. Ẹ jẹ́ ká wo ibi tí àwọn ìjọba tó máa bá ìyàrá já. Mo gbàládùra pé Ìyábọ̀ Òjó á di rírí, Olúwa àkókò gbé jáde. Ẹyẹlé ló ń bá tàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹdìẹ tí wàá bá kí ẹsẹ̀ bọ́ báyìí ń sìn. Ẹ jẹ́ ká wo ibi tó máa bá ìyàrá já. Bóyá kò wà ní dá àwọn ọlọ́pàá lóhùn, torí pé kí ni ó ní kí àwa kàkà máa gbó kó má dá àwa lóhùn. Àwa la lẹ́nu wa tá a fi ń sọ̀rọ̀. Àwọn ìjọba náà dé ti wá dá sí báyìí ń sìn pé ó máa ní káwọn ìjọba náà tún gbẹnu sọ̀hún. Ẹ jẹ́ ká máa wò. Gbogbo tó ń wò mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ share, kẹ́ dẹ̀ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Ṣe rí share yìí kò ná yín ní nǹkan kan. Ọlọ́run kò ná yín ní nǹkan kan. Ọ̀fẹ́ ni subscribe, ọ̀fẹ́ ni comment, ọ̀fẹ́ ni like, ọ̀fẹ́ ni. Ẹ jọ̀ọ́, ẹ share, kẹ́ comment, kẹ́ dẹ̀ subscribe, kẹ́ dẹ̀ like. Kájọ máa jẹ̀gbádùn ètò yìí lọ. Tí n bá tún rẹ́ ní information tí mo rí kó máa wúlò fẹ́yìn olólùfẹ́ mi, mi ò ní hesitate láti mú wá fún yín. Ire o.